Ẹ jẹ́ ń béèrè, kí ló bí mèrèǹgè? Ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, torí mo fẹ́ ká fáwọn èèyàn lẹ́bùn, ká múnú wọn dùn.
Ká má fà lọ títí.
Kí ló bí mèrèǹgè?
Èmi gan béèrè níjọ́ tí orúkọ yẹn jáde pé mèrèǹgè, a lọ record mèrèǹgè yìí gan ni ní 1992 ní Aphrodisia Record ní Yaba. Ẹnjìníà tó record wájọ yẹn ní late, wọ́n ti kú báyìí, ẹnjìníà Làkàdé níran. So èrò tiwa tá a gbé lọ sí studio ní Oppressor. So bá a ṣe wá, kò ń sáyé digital báyìí, ayé analog.
Ayé analog.
So bá a ṣe wá sí record yẹn, gbogbo mo tún gbé kan dóde fújì, ọ̀pẹ ọ̀pẹ oppressor. Bá a ṣe wá sí record yẹn tán, ẹnjìníà wa ní kí n jókòó nídìí console. Wọ́n ní record yìí ó wà òkè pé, ṣùgbọ́n kó tó di pé ó rẹ̀ wá pẹ̀lú àwọn tá a jọ ṣiṣẹ́, ká padà sínú studio. Gbogbo ibi tí oppressor wà yẹn, ká máa fi mèrèǹgè sí. Mo ní kí ni ìtumọ̀ ẹ̀? Mo sá ti bá dictionary wájú wọn, wọ́n ní ká padà, àdẹ̀padà, àdẹ̀ tó mú lọ́wọ́ kan. So bá a ṣe wá sí tán, wọ́n á ní ìtumọ̀ mèrèǹgè pọ̀ o, pé ṣùgbọ́n táwọn pick ìdùnnú. Gbogbo nǹkan tá à ń ṣe táwọn èèyàn ń pè wá láti ilé, à mèrèǹgè ni. Bínú èèyàn bá ń dùn, mèrèǹgè ni. Táwọn bí àwọn agbábọ́ọ̀lù tó ń gbá bọ́ọ̀lù, táwọn èèyàn máa ń wò tí kálukú nífẹ̀ẹ́ àwọn fúbọ́là bíi ẹgbẹ́ Arsenal, Chelsea, Man U, Man City, Liverpool, gbogbo àwọn tí dùnú bá ti ń tibẹ̀ jáde,
mèrèǹgè ni. Ah, Ọlọ́run! Aláàjì, ẹ jẹ́ wọn á ṣe báyìí. Àwo tẹ́ ẹ ti ṣe ti pọ̀, ṣùgbọ́n mo fẹ́ sáré béèrè àwo méjì. Kí ló bí Ìyá ni Wúrà nínú record yín tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ kó jáde ni? Àti pé kí ló bí This Life? Ìrònú wo lẹ rò tẹ́ ẹ fi rò pé ayé yìí? Record méjèèjì yìí ó lágbára. Kí ló bí Ìyá ni Wúrà? Kí ló bí This Life?
Ìyá ni wúrà o, bàbá ni díngí ọmọ. Ìjọ ìyá bá kú ní wúrà ṣòfò, bí bàbá bá kú ní díngí ọmọ wọ̀ mi. Ọ̀rọ̀ òbí ṣe kókó fọ́mọ nílé ayé, ká tẹríba fáwọn òbí àwa. Bí bàbá ń bá mi wí, máa yá ṣe yẹsà. Bí màmá ń sọ, má tẹríba fún. Ìyá lọ́lọ́kọ mi, bàbá ní dráìfà o. Tán wà mí wáyé, mo sóríire. Oṣù 9 ló fi lóyún kó tó dọjọ́ ìkúnlẹ̀. Thank you, ìyá mi. Bàbá náwó nára pẹ̀lú wàhálà tó pọ̀ lórí ọmọ kó lè sóríire. Bí mo bá ń sunkún lóru, màmá mi ò ní sùn, a máa gbé mi jó láàrin òru. Ṣé ìyàwó akọni wúrà?
Ìyá ni wúrà, ó lágbára o. Aláàjì, ẹ jẹ́ wọn á ṣe báyìí, torí màá fún àwọn aráalé láàyè. Mo fẹ́ dá yín lòun dáadáa, torí pé Ìjẹ̀bú Igbó wọ́n ti ń retí Aláàjì ń bẹ báyìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ń ṣe báyìí, àwọn aráalé tó bá lè kọ orin yín, tán bá tiẹ̀ ti lè kọ track kan, Á rẹ̀ bùn fún wọn.
a máa rẹ́bùn fún wọn.
Á wò ó, so dá mèrèǹgè mọ̀, Aláàjì Dr.
So ń follow mèrèǹgè?
So ń follow mèrèǹgè dáadáa?
So mọ̀ nípa orin ẹ̀?
Lórí Instagram, lórí YouTube.
Àwọn èèyàn pọ̀ tó jẹ́ pé wọ́n tún lè kọ́ ju èmi tí mo kọ́ gan.
Ẹ já fún wọn láàyè o. Àwọn tó bá lè kọrin bàbá yìí ó kọ́, tó bá wá kọ́, wàá sọ title record tó kọ ẹ̀yin yo. Lẹ́yìn ìgbà yẹn, màá tún padà sórí ìbéèrè tí mo fẹ́ bí yín. 09123708675. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Wẹ́sìkò tó lọ láti máa pọ̀ ní o.
Bàbá, orin mèrèǹgè, Alhaji Dr. Mayor Rasheed Ayinde, ṣe é lè kọrin wọn?
Aláàgbé yẹn nìkan ni mo máa ń rántí díẹ̀ díẹ̀.
Láìfù nìyẹn. Ó lè àwọn tó ń gbọ́ wa náà nìyẹn.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wọn, ẹ ṣeun. Ẹ ṣeun.
Wọ́n ń gbọ́ wa dáadáa.
Wọn làwọn ń fọ́ fún wọn ni. Ẹ̀yin tẹ́ ẹ bá lè kọrin wọn, tẹ́ ẹ lè kọrin wọn, ẹ̀yin ní ká ẹ pè mí báyìí. Hello.
Hello.
Hello, sir.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀, bàbá.
Ẹ sà, mo kọ́ mi ní Ibrahim Adékúnlé.
Ẹ ṣe Alhaji Rasheed Ayinde ń bẹ ń bè é, orin wọn wo lẹ lè kọ?
Ìyá, mo fẹ́ kọ́ débẹ̀.
Kí lẹ pè?
Mò ń múná, mò ń múná tewétewé o. Tètè wọ́n rọ tégbòtégbò, ìyá mi àgbà, ẹ má padà lẹ́yìn mi. Gbọ́kọ̀wọ́ kan àdán, àdán àfirọ́gì. Táwòrò Wa èrò tí ò ní saworo kì í ṣèrò tiwa, saworo ìwò wa.
Bàbá, kí ni Kí ni àkọlé ẹ̀?
Mọ̀rí o. Àmì mọ́.
Ah, ooo, ẹja fẹ́ lómi láàyè.
Àbí mi ṣe o ṣáṣì gbọ́, Àyìndé ṣeré ọ̀fẹ́ sọ yìí kọjú Olúwa ló fún ṣe. Mo tún gbé kan dóde fújì mèrè.
Mèrèǹgè mèrèǹgè. Ah, àti kò lórí tọ̀dọ̀ ẹ̀, ṣé ó ní yẹn ẹ fẹ́ kọ́?
Olúwa mọ̀ padà mi tó ń tan Rasidi, Rasidi, Rasidi tó ń tan Rasidi.
Ẹ ṣe kọ́.
Gbogbo olólùfẹ́ Rasidi, mò ń dúpẹ́. Ẹ̀yin tẹ́ ń fẹ́ Rasidi, ẹ má ṣe wà kí ẹ má ṣe táwọ́ náà. Kólúwa máa padà lẹ́yìn.
Àbí.
Kẹ́yìn má ṣe róògùn gbàmígbàmí.
Àmín.
Olúwa máa sápò yín.
Kí ni àkọlé rẹ̀? Kí ni àkọlé rẹ̀?
Fújì mèrèǹgè ni. Ọba Olúwa máa bù sápò yín o. Olúwa máa bù sápò yín.
Bàbá, ta ló ń bá mi sọ̀rọ̀? Kí lorúkọ yín?
Ọ̀gbẹ́ni Ọdẹ́yẹmí Ọmọkúrè.
Ọ̀gbẹ́ni Ọ̀dẹ́yẹmí Ọmọkúrè, nọ́mbà yín parí pẹ̀lú 8370.
Bẹ́ẹ̀ni.
Ẹ pọ́ ọmọ ìyá àfẹ́, máa fún yín tíkẹ́ẹ̀tì, ṣẹ́ gbọ́?
Ó ti yé mi.
Ẹ lọ gbẹnu sí i. Ẹ Aláàjì, ẹjẹ́ àtún padà báyìí, àtún padà bọ̀. Bí ẹ bá kọrin, kí lẹ bá máa ṣe?
Footballer ni mi ń bá jẹ́.
Ah, fútbọ́là lẹ bá jẹ́.
Yes.
Ṣe máa ń gbá bọ̀ tẹ́lẹ̀ ni?
Gan, láti kékeré.
Ah, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ tó mọ́, bá a bá ń sọ̀rọ̀ club, club wo lẹ́yìn jà fún tẹ́ ẹ fọ́?
Gunners lèmi.
Ẹ̀yin ti Gunners ń gbòòrò.
Àwa ni o.
Ẹ̀yin ti Gunners, ṣe wà ń gbòòrò ayé báyìí.
Àwa gidi.
Ah, ẹ bàbá, ṣùgbọ́n wọ́n lẹ ti ṣe àwọn motor park out nǹkan kan náà rí.
Iṣẹ́ ti pọ̀ tí mo ti ṣe rí.
Ẹ já fún ìlíṣẹ́ bíi méjì mẹ́ta.
Mo ti ṣe Rédíò ní kiri.
Rédíò ní
Mo ti ṣiṣẹ́ fọ́níṣọ̀.
Ó ti ṣe o, ó ti ṣe o, 44, 44 years kan.
Èmi ọmọ ẹ ṣáà yọ 17 kò nù 61.
Bàbá, ó ti lágbára báyìí.
Alhamdulilayi.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́dún tó kọjá, ẹ ṣe 60 ọdún.
Yes.
Gbogbo èèyàn dẹ̀ gbọ̀n.
Bẹ́ẹ̀ni.
Gbogbo èèyàn dẹ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ ti di 61, 61 years.
Alhamdulilayi.
Ṣùgbọ́n daddy, mi fẹ́ béèrè, láàrin 44, 45 years tẹ́ ẹ ti ń kọrin yìí, òde wo nínú yín dùn jù tẹ́ ẹ lè gbàgbé?
Nǹkan rabandẹ́ ti dé o. Ó ti pẹ́ tẹ́ ti gbìyànjú àti nílẹ̀ ilé tiyín. Ṣùgbọ́n ìbẹ̀rùbojo kẹ́ ẹ má bọ́ sọ́wọ́ alágbèédá ló ń ṣe yín tẹ́ fi gbé ìgbésẹ̀ lójú ọjọ́. Àbí ìṣòro ká má tètè rí red copy survey gbà. Ńlẹ̀ yín sá fún. Ní báyìí, kò sí ìfòyà mọ́. Pẹ̀lú iléeṣẹ́ You Fit Homes. Gbajúgbajà iléeṣẹ́ abánipilẹ̀ ọ̀la. Donílé ayọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Pẹ̀lú ilé àtilẹ̀ l'Àbújá, Èkó, Port Harcourt, Ìlọrin tó fi mọ́ Ìbàdàn. You Fit Homes ti ṣetán láti fún ọ láǹfààní àti kọ́lé ìrọ̀rùn tiẹ̀ náà. Àǹfààní 50% pre-launch discount ti wà ńlẹ̀ báyìí lórí owó ilẹ̀ wa fún gbogbo ẹni tó bá tètè gbé ìgbésẹ̀ báyìí ká tó ṣe ìfilọ́lẹ̀ láìpẹ́ láwọn ilẹ̀ wa nìbàdàn, ìṣẹ́jú 10 sí ibùdókọ̀ ojúrin nídòó àti ní Mọ́níyà. Bẹ́ẹ̀ bá ti ń gba C of O lẹ́ẹ̀ma gba red copy survey lójú ẹsẹ̀ tẹ́ ẹ bá ti sanwó lẹ́yìn. Ẹ tètè yọjú sọ́fíìsì wa ní Block 8 Plot 15, 7 Up Road, Olúyọ̀lé Main Estate, Ring Road, Ìbàdàn, tàbí kí ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08120200803, 08120200803 fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́. You Fit Homes, home for all.
Ẹni tó fẹ́ ní mọ̀kúmọ̀ kó lè tó jẹ Adékúnlé Ajásìn University Ìbàdàn campus tó gún wàsímú Fúlàní Hun College of Education, Ìbàdàn Lagos Express Road, ọ̀rẹ́ méjì axis, Ìbàdàn. Lọ ní mọ̀kúmọ̀ ń bẹ kó o má bàa dirinsẹ́ olóṣèlú. Sáà ètò ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀, lọ enroll courses tó bá wù ọ́ ní kó yàn. Tó gba sabuké sàgùnbánirọ̀ lẹ́yìn àṣeyọrí. English language, political science, accounting, economics, computer science, biology, health, human kinetics, social studies, religious studies àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Rí ní 5 credit tó ní maths and English nínú. Mondays to Fridays lẹ́kọ́ ìmọ̀ ìparí sẹ́ni tàwọn tó wà lẹ́nu iṣẹ́, Saturdays and Sundays. AAUA management ńlọ́lù lóńdẹ̀ gbà.
Postgraduate diploma PGD in education ti bẹ̀rẹ̀ báyìí báyìí ní Mufulani College of Education in affiliation with Adekunle Ajasin University, Akungba Àkókó, Ondo State.
Gba fọ́ọ̀mù ní Eléwùrà Community Grammar School, number 1 Baálé Eléwùrà Street, Eléwùrà Challenge nìbàdàn, tàbí number 1 Triple Grace House, Law Street, behind South Filling Station, Òkè Àdó, Ìbàdàn.
Admission form ₦10,000, acceptance fee ₦20,000, ₦50,000 péré ní school fees fún semester kan.
07031551555 tàbí www.aauaibadancampus.com.
Ẹ̀hẹ́n, Gbogbo ará Àpáta Bẹ́ńbò jáde sí Akala Express tó fi mọ́ gbogbo agbègbè tó yí wa ká. Ohun tẹ́ ń retí gan ti dé báyìí lálejò. K Gold Event Hall Limited. Ó ti wá dìrọ̀rùn báyìí gbà láti ṣayẹyẹ bẹ́ẹ̀ ṣe ń fẹ́ ní gbọ̀ngàn ayẹyẹ K Gold Event Hall, torí bẹ́ẹ̀ ṣe ń fẹ́ ló ṣe wà ńlẹ̀. K Gold Event Hall is spacious, conducive and cozy to host all kinds of events: wedding ceremony, chieftaincy party, funeral ceremony, as well as corporate events like AGM, end of the year events, and so on and so forth. Gbọ̀ngàn ayẹyẹ K Gold tóbi, ó gba òbítíbitì èrò lẹ́ẹ̀kan náà. Àyè ìgbọ́kọ̀sí wá fẹ̀ pẹ̀lú ààbò tó dájú. Iná kì í ṣẹ́jú lọ́dọ̀ wa. Kódà a tún ní K Gold Kitchen and Catering Service láti pèsè èyíkéyìí oúnjẹ tẹ́ ẹ bá ń fẹ́ fún ayẹyẹ yín. Bó jẹ́ lọ́dọ̀ wa, bó jẹ́ níbòmíì. Ìròyìn tó àmójúbà. Visit K Gold Event Hall Limited today at 16 Oloruntumo area, Bembo, Àpáta, Ìbàdàn. Telephone
09053958001.
K Gold Event Hall, your ideal place for high octane events.
Ọlọ́run tó ń finá dáhùn àdúrà tó fẹ́ ṣe bẹ̀bẹ̀ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Iná wá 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 kọjọ́ wọn run, ogun tí mo jàjàjà tí ò ṣẹ́ iná wá.
Christ Apostolic Church Revival Center Worldwide ni wọ́n ń pe gbogbo ènìyàn síbi àṣálẹ̀ agbára Power Night 2024, the God that answer.